Jẹ́nẹ́sísì orí 38. Ó sì ṣe lí àkókò náà ni Júdà sọ̀kalẹ̀ lọ kúrò lọ́dọ̀ àwọn arákùnrin rẹ̀, ó sì yà sọ́dọ̀ ará Adúlámù kan, orúkọ ẹni tí í jẹ́ Hírà. Júdà sì rí ọmọbìnrin ará Kénáánì kan níbẹ̀, orúkọ ẹni tí í jẹ́ Ṣúà. Ó sì mú un, ó sì wọlé tọ̀ ọ́, ó sì yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Érì. Ó sì tún yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Ónánì. Ó sì tún yún, ó sì bí ọmọkùnrin kan, ó sì sọ orúkọ rẹ̀ ní Ṣélà. Ó wà ní Kesibu nígbà tí ó bí i. Júdà sì fẹ́ aya fún Érì àkọ́bí rẹ̀, orúkọ ẹni tí í jẹ́ Támárì. Érì àkọ́bí Júdà sì ṣe ènìyàn búburú lí ojú Olúwa, Olúwa sì pa á. Júdà sì wí fún Ónánì pé, Wọlé tọ̀ aya arákùnrin rẹ lọ kí o sì ṣú lí opó, kí o sì bímọ sí ipò arákùnrin rẹ. Ónánì sì mọ̀ pé irú ọmọ kì yóò ṣe tirẹ̀. Ó sì ṣe bí ó ti wọlé tọ̀ aya arákùnrin rẹ̀ lọ, ó sì dà á sílẹ̀ kí ó má ba à fi irú ọmọ fún arákùnrin rẹ̀. Ohun tí ó ṣe ṣe búburú lójú Olúwa, nítorí náà ni Olúwa pa á pẹ̀lú. Nígbà náà ni Júdà wí fún Támárì aya ọmọ rẹ̀ pé, Jókòó lí opó ní ilé baba rẹ títí Ṣélà ọmọ mi ó fi dàgbà. Nítorí ó wí pé, kí òun náà má ba à kú pẹ̀lú bí àwọn arákùnrin rẹ̀. Támárì sì lọ, ó sì jókòó ní ilé baba rẹ̀. Nígbà tí ọjọ́ sì ń pẹ́, ọmọbìnrin Ṣúà aya Júdà kú. Júdà sì gbìpẹ̀, ó sì tọ àwọn olùrẹ́run àgùntàn rẹ̀ lọ sí Timnati, òun àti Hírà ọ̀rẹ́ rẹ̀ ará Adúlámù. A sì wí fún Támárì pé, Kíyèsi i, bàbá ọkọ rẹ lọ sí Timnati láti rẹ́run àgùntàn rẹ̀. Ó sì bọ́ aṣọ opó rẹ̀ kúrò lí ara rẹ̀, ó sì fi ìbòjú bo ojú rẹ̀, ó sì róṣọ, ó sì jókòó lí ẹnu-bodè Enaimu, tí ó wà ní ọ̀nà Timnati, nítorí tí ó rí i pé Ṣélà dàgbà, a kò sì fi òun fún un lí aya. Nígbà tí Júdà rí i, ó fi í pe panṣágà, nítorí ó bojú rẹ̀. Ó sì yà tọ̀ ọ́ lí ẹ̀bá ọ̀nà, ó sì wí pé, Èmi bẹ̀ ọ́, wá ná, jẹ́ kí èmi kí ó wọlé tọ̀ ọ́. Òun kò sá mọ̀ pé aya ọmọ òun ní í ṣe. Òun sì wí pé, Kí ni ìwọ ó fi fún mi kí ìwọ kí ó lè wọlé tọ̀ mí? Ó sì wí pé, Èmi ó rán ọmọ ewúrẹ́ kan sí ọ láti inú agbo wá. Òun sì wí pé, Ìwọ kí ó fi ògo fún mi títí ìwọ ó fi rán an wá. Ó sì bi í pé, Ògo kí li èmi ó fún ọ? Òun sì wí pé, Èdìdì rẹ àti okùn rẹ àti ọ̀pá rẹ tí ó wà lí ọwọ́ rẹ. Ó sì fi wọ́n fún un. Ó sì wọlé tọ̀ ọ́, òun sì ti ipa ọ̀dọ̀ rẹ̀ yún. Òun sì dìde, ó bá tirẹ̀ lọ, ó sì bọ́ ìbòjú rẹ̀ lélẹ̀ kúrò lára rẹ̀, ó sì mú aṣọ opó rẹ̀ ró. Júdà sì rán ọmọ ewúrẹ́ náà láti ọwọ́ ọ̀rẹ́ rẹ̀ ará Adúlámù náà lọ láti gba ògo nì wá lọ́wọ́ obìnrin náà, ṣùgbọ́n òun kò rí i. Nígbà náà li ó béèrè lọ́wọ́ àwọn ọkùnrin ibẹ̀ náà pé, Níbo ni panṣágà tí ń gbé tí ó wà ní Enaimu lí ẹ̀bá ọ̀nà? Wọ́n sì wí pé, Panṣágà kan kò sí níhìn-ín yìí.
Ó sì padà lọ tọ̀ Júdà lọ, ó sì wí pé, Èmi kò rí i. Àti pẹ̀lú àwọn arákùnrin ará ibẹ̀ náà wí pé kò sí panṣágà kan níbẹ̀. Júdà sì wí pé, Jẹ́ kí ó máa mú un fún ara rẹ̀, kí ojú kí ó má tì wá. Kíyèsi i, èmi rán ọmọ ewúrẹ́ yìí, ìwọ kò sì rí i. Ó sì ṣe níwọ̀n oṣù mẹ́ta lẹ́yìn rẹ̀ ni a wí fún Júdà pé Tamari aya ọmọ rẹ̀ ṣe àgbèrè, sì kíyèsi i pẹ̀lú ó fi àgbèrè lóyún. Júdà sì wí pé, Mú un jáde wá, kí a sì dáná sun ún. Nígbà tí a sì mú un jáde, ó ránṣẹ́ sí bàbá ọkọ rẹ̀ pé, Ọkùnrin tí ó ní nǹkan wọ̀nyí li èmi yún fún. Ó sì wí pé, Èmi bẹ̀ ọ́, mọ̀ wọ́n, títa ni nǹkan wọ̀nyí, èdìdì àti okùn àti ọ̀pá. Júdà sì jẹ́wọ́, ó sì wí pé, Ó ṣe olódodo jù mí lọ, nítorí tí èmi kò fi í fún Ṣélà ọmọ mi, òun kò sì mọ̀ ọ́n mọ́ láé. Ó sì ṣe lí àkókò tí ó ń rọbí, sì kíyèsi i, ìbejì wà ní inú rẹ̀. Ó sì ṣe, nígbà tí ó ń rọbí, tí ọ̀kan yọ ọwọ́ jáde, ìyá àgbà sì mú okùn òdòdó, ó so mọ́ ọn lí ọwọ́, ó sì wí pé, Èyí li ó kọ́ jáde. Ó sì ṣe, bí a ti fa ọwọ́ rẹ̀ padà, sì kíyèsi i, àbúrò rẹ̀ jáde. Ó sì wí pé, Èéṣe tí ìwọ fi yíyá yìí wà lí ara rẹ? Nítorí náà li a ṣe sọ orúkọ rẹ̀ ní Pérésì. Níkẹyìn li arákùnrin rẹ̀ jáde, tí ó lí okùn òdòdó lí ọwọ́ rẹ̀, a sì sọ orúkọ rẹ̀ ní Sérà.